Àmọ̀tẹ́kùn, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ jọ̀ọ́. Àmọ̀tẹ́kùn ń sìn báyìí, wọ́n ní àwọn aráàlú làmọ̀tẹ́kùn ń yìnbọn lù báyìí sìn. Fúlàní bẹnu gbó, wọn ò débẹ̀. Ẹ̀yin ọ̀ǹtà, ẹ̀yin ọgbẹ́ ọlọ́dẹ, ẹ dìde. Gbogbo side ọ̀nà Àkúrẹ́, gbogbo bẹ́yẹn, gbogbo bẹ́yẹn, Fúlàní, ọ̀nà Ọ̀wọ̀, gbogbo bẹ́yẹn bẹ́yẹn, l'Ondo State bẹ́yẹn bẹ́yẹn, gbogbo ẹ̀ bẹ́yẹn, wọ́n ló ti kú fún àwọn Fúlàní o. Wọ́n á dẹ̀ máa jáde láti inú igbó wa máa ṣọṣẹ́. Gbogbo àwọn abúlé kékèké kékèké, wọ́n ti ń pa gbogbo wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ lè máa wò pé ṣé àwọn ọmọ ọkọ ò dìde ni? Àwọn ọmọ ọkọ dìde o, ni mò ń story ni mò ń gbá yín yìí o. Wọ́n dìde o, wọ́n dẹ̀ gbàdúrà fáwọn àwọn Fúlàní kéékèèké tí wọ́n bá tọ́kọ̀ rí. Wọ́n gbàdúrà fún wọn láwọn tí wọ́n mọ̀ pé wọ́n lè baptize, wọ́n baptize wọn. Àwọn tí wọ́n lè fi agogo ìgbàlà lu agogo lórí ẹ̀, wọ́n lù lórí ẹ̀ kó ṣàgbà Jésù, kó dẹ̀ gba Muhammed. Èyí tó ń change ẹ̀, tó ń gba tẹ̀síbáwò ọwọ́ ẹ̀, tí wọ́n pààrọ̀ ẹ̀ fún pé gba ilé ilé ni kó máa lò, ṣe jẹ́jẹ́, wọ́n ṣe fún wọn. Ṣùgbọ́n wọ́n rìn síwájú, wọ́n rí i pé wájú ṣe kí ni o, wọ́n túbọ̀ padà láti lọ gbómi àdúrà tó pọ̀ dáadáa. Ṣùgbọ́n àwọn mélòó ni? Ṣé àwọn yẹn náà ló máa ká gbogbo ilẹ̀ Yorùbá? Àwọn eléyìí kò dìde láti pé ẹ́ ìrọ́, jẹ́ káwa náà ṣe ìwọ̀nba tá a lè ṣe fún ilẹ̀ bàbá wa. Jẹ́ káwa náà ṣe kí ni o, já ṣe akọni, já dìde pẹ̀lú nǹkan tá a rí yìí. Kò yẹ kó lọ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣáwọn guys lè káàkiri gbogbo ilẹ̀ Yorùbá? Nígbà tí mo rí fídíò kan, màá play àwọn fídíò kan fún yín sìn. Ìyàlẹ́nu ló tún jẹ́ fún mi. Ìyá wa yìí nínú fídíò yẹn, ó tún sọ pé à Olódùmarè dá èdè àìyedè sí wọn láàrin. Bẹ́ẹ̀ ni, Olódùmarè lè dá èdè àìyedè sí wọn láàrin. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa ó mọ̀ wípé Israeli àti Palestine, wọn ò fi Bíbélì ṣe o. Kódà Iran gan tó rán rocket sí ọ̀dọ̀ wọn lọ́hùn, tó blast Israel, Israel dá padà lójú ẹsẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dìde. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ dìde. Odò ń gbárèrè. Ẹ jẹ́ ń play àwọn fídíò yìí, àwọn ìṣẹ̀lẹ̀ gbogbo, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí. So màá play fídíò, ó wá ní fídíò kan tí mo fẹ́ play tí a tún máa sọ̀rọ̀ lé lórí lára ogun tó ń ja ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ń sáré fún yín láwọn fídíò kan pápá.
Today is 25 February.
Ń bọ̀ o. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́. Mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Ẹ ṣe fi èdè ẹ jẹ́ sì fi Ẹ já
Ọ̀rọ̀ rèé o. Ilé ẹjọ́ gíga jùlọ ní
Mo ń bọ̀ o, ṣe sùúrù.
They all went to the farm. On their way coming back out, they all kidnapped them.
Ìlú Àkúrẹ́ lẹ̀ ń wò yẹn pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ní wọ́n pa.
Now they were demanding for 100 million.
Mo kàn fẹ́ kẹ́ ẹ wò ó ká tó tún sọ̀rọ̀ síwájú.
We were even negotiating with them that they should please. We only have 10 million. They said no. Today make a week each they were kidnapped. Please, we are here now to show our interest.
Ẹ ń gbọ́, wọ́n kidnap àwọn èèyàn mẹ́sàn-án.
We have The governor should rise and help us.
Àwọn Fúlàní ń béèrè 50 million.
We are helpless. We don't know what to do. The man, the chief that they kidnapped is there. The man is on the hospital now. He's being hospitalized. Please, we are begging. Let Akure people help us. Let Akure people help us. Please, please, please.
Ọ̀rọ̀ rèé o, ilé ẹjọ́ gíga.
Just
They all went to the farm. On their way coming back out, they all kidnapped them.
Ìjọba gbà wá ní 100
Ẹ̀yin èèyàn wa, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àwọn ènìyàn dìde nílùú Àkúrẹ́, wọ́n jáde. Ẹ̀yin ènìyàn mi, ìyá yẹn ń gbàdúrà pé kí Olódùmarè kó dá èdè àìyedè sí wọn láàárín. A ṣàmì àṣẹ sí i, ṣùgbọ́n ó dà pé ọ̀rọ̀ yìí ò tí ì yé àwọn ìyá wa wípé Fúlàní wọ́n rán wọn wá láti wá gba ilẹ̀ wa ni. Àwọn Gumi bẹ́ńbẹ́, Gumi lolórí bandit ilẹ̀ Nàìjíríà, òun ni bàbá àṣàlẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ní Nàìjíríà, Gumi mọ̀ nípa ẹ̀. Ǹjẹ́ ẹ rí kán lọ gbé ìyá wa yìí ń gbàdúrà kí èdè àìyedè bẹ́ sí wọn láàárín? Àwa ṣàmì, ṣùgbọ́n ṣé Palestine, ṣé Israel àti Palestine àti Gaza, ṣé àwọn ọmọ Israeli ò dìde láti gbara wọn lẹ̀? Èmi believe pé tí Israeli bá jókòó, táwọn ọmọ Israeli bá gbé Bíbélì pé Olódùmarè dá èdè àìyedè sí wọn láàárín, Ọlọ́run á sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ fúnra yín, kémi náà wá tì yín lẹ́yìn. Ṣùgbọ́n wọ́n ṣe kí ni báyìí? Wọ́n dojú ìjà kọ wọ́n, àbí wọ́n gbara wọn lẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ó di ọjọ́ tí gbogbo wa yìí, ó di ọjọ́ tí gbogbo wa yìí tá a bá jọ fọwọ́sowọ́pọ̀, tá a jọ pariwo wípé a ò ṣe Nàìjíríà mọ́, ó dọjọ́ náà ká tó bọ́ o. Ó di ọjọ́ tí èmi àti yín tá a bá jọ pariwo pé Nàìjíríà, a ò fẹ́ ọ mọ́, ọjọ́ náà la tó máa bọ́ o. Now, ìyá wa yìí ń gbàdúrà kí èdè àìyedè bẹ́ sí wọn láàárín. Àwọn èèyàn wa kan náà ń gbàdúrà pé ẹ sọ fún wa pé ká defend ara wa, pé tí Fúlàní tó bá yọ sí, tó bá wá bá wa, ká defend ara wa. Wọ́n fẹ́ gbẹ̀mí wa, táwa náà bá gbẹ̀mí wọn kò léèwọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé brọ́dà wa kan tá a gbọ́dọ̀ fi dìde ni mò ń sọ fún yín yìí o, pé tá a bá dìde, tí gbogbo wa ìjọ pariwo pé a ò ṣe mọ́, Fúlàní á máa pa wá lọ bẹ́ẹ̀ yẹn ni. Tá a bá dẹ̀ pa wọ́n, wàhálà ló máa jẹ́, bíi ti brọ́dà wa ilé tí mo fẹ́ play yẹ̀ yìí. Ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé arákùnrin kan tí Fúlàní kọlù nínú igbó, nínú oko rẹ̀, tó gún arákùnrin yìí lọ́bẹ, tí arákùnrin yìí dẹ̀ dìde tó gbára ẹ̀, tí ẹ̀mí Fúlàní tó gba ẹ̀mí Fúlàní yẹn, torí pé Fúlàní fẹ́ pa á, òun ló wá tètè yáwọ́ tó pa Fúlàní. Ibi tó ti wá pa Fúlàní, mo fẹ́ kẹ́yìn ènìyàn wa kẹ́ ẹ kọ́gbọ́n bẹ́ẹ̀ o. Ibi tó ti wá pa Fúlàní, fún ara ẹ̀ ló wá lọ sí àgọ́ ọlọ́pàá, ó fi ara ẹ̀ hàn. Níbi ọdún díẹ̀ sẹ́yìn ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ o. Níbi ọdún bíi 10 lárákùnrin ti wà nínú ọgbà ẹ̀wọ̀n. Now, ó fún ara ẹ̀ lọ pe ọlọ́pàá pé ọlọ́pàá o, ẹ máa bọ̀ o, nínú oko mi ni mo wà o. Ẹ̀yin ènìyàn wa, ẹ kẹ́kọ̀ọ́ níbí yìí o. Fúlàní wá o, ó fẹ́ràn jẹ́kọ̀ mi, mo dẹ̀ dìde pé wáì tó fi fẹ́ràn joko? Ó dẹ̀ yọ àdá, ó yọ ọ̀bẹ. Ibi tí mo ti ń sá, ebè gbé mi ṣubú, ó gún mi lẹ́sẹ̀, ó gún mi lára. Mo dẹ̀ dìde, èmi náà mo fa nǹkan tí mo lè fi defend ara mi. Bẹ́ẹ̀ ni Fúlàní yìí kú sí o. Ẹ̀yin ènìyàn mi, eré ni, àwàdà ni, ọmọ Yorùbá ni o, àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá ni o. Ṣé ọlọ́pàá ilẹ̀ Yorùbá ni ṣá? Ọlọ́pàá ṣáà mú ṣá, ọlọ́pàá mú, ó mú arákùnrin yẹn, ó mú arákùnrin yẹn, wọ́n fi sí ọgbà ẹ̀wọ̀n. Náà sì à ń gbọ́ sìn no, kì í ṣe ilẹ̀ Yorùbá, kì í ṣe ilẹ̀ Yorùbá yà, mo ti rántí details yẹn wà nù bí wà nù fóònù yìí. Wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n ṣe ìdájọ́ arákùnrin yìí. Ṣé ilẹ̀ Yorùbá gan ni? Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ jẹ́ sáré ka kinní yẹn, ẹ má tiẹ̀ worry.
Màá play fídíò ń sìn, ó máa ṣàlàyé. Now, wọ́n dẹ̀ mú arákùnrin yẹn láti ìgbà tó ti fún ara ẹ̀ lọ pe ọlọ́pàá. Wọ́n mú arákùnrin yẹn sí àtìmọ́, wọ́n wá ṣe ìdájọ́ ẹ̀ ń sìn. Wọ́n wá ní kó lọ yẹ igi fún ẹni tó pa Fúlàní nínú oko ẹ̀, tí Fúlàní fẹ́ pa, tóun náà defend ara ẹ̀ láti pa Fúlàní. Wọ́n wá ní kó lọ yẹgi fún. Lórí ọ̀rọ̀ yìí gan, àwọn òyìnbó ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tó jẹ́ òyìnbó dìde láti jà fún arákùnrin pé, ah, self defence ni now. Kí ló dé tẹ́ fi máa pa ẹni tí wọ́n fẹ́ pa, tó dẹ̀ pa ẹni tó fẹ́ pa? Ìjọba Nàìjíríà, wọ́n ní kó lọ yẹgi fún. Mo fẹ́ kẹ́ ẹ mọ ìhà ẹ kò gbọ́. Ẹ gbọ́ fídíò yẹn, ẹ gbọ́ fídíò yẹn, ẹ gbọ́ fídíò yẹn. Mo ń bọ̀ o, ẹ gbọ́ fídíò yẹn. Mo ń bọ̀ o.
Ọ̀rọ̀ rèé o, ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa Nàìjíríà dájọ́ ikú fún àgbẹ̀ kan fẹ̀sùn pé ó ṣekú pa darandaran lójúnà àti dáàbò bo ara rẹ̀ lákòókò ìkọlù tí darandaran náà ṣe sí i. Nàìjíríà. Ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa Nàìjíríà ti dájọ́ yíyẹgi fún ọkùnrin àgbẹ̀ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sunday Jackson títí tẹ̀mí ò fi bọ́ lọ́rùn rẹ̀ fẹ̀sùn pé ó ṣekú pa darandaran lójúnà láti dáàbò bo ara rẹ̀ lákòókò ìkọlù. Ìdájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ lórí ẹ̀sùn tí wọ́n fi kan ọkùnrin àgbẹ̀ ọ̀hún ni ó ti dá awuyewuye sílẹ̀, tí àwọn èèyàn sì ń pè fún kí wọ́n bójú àánú wò ó. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lákòókò tí àgbẹ̀ ọ̀hún ṣiṣẹ́ lọ́wọ́ lóko rẹ̀. Àkókò náà ni darandaran ṣèkọlù sí pẹ̀lú ọ̀bẹ tó sì dá àpá sí ẹsẹ̀ rẹ̀. Lákòókò ìjàgùdù náà ni Jackson ti gbìyànjú láti borí darandaran ọ̀hún, tó sì rí ọ̀bẹ náà gbà kúrò lọ́wọ́ darandaran ọ̀hún, tó sì fi gún un títí tẹ̀mí fi bọ́ kúrò lọ́rùn rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ọ̀bẹ ọ̀hún ló jẹ́ ti darandaran tó ṣèkọlù sí àgbẹ̀ rẹ̀ lóko. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ dídáàbòbò ara ẹni lọ̀rọ̀ yìí, ilé-ẹjọ́ ní Jackson yẹ kó sá àsálà fún ẹ̀mí rẹ̀ ni lẹ́yìn tó rí ọ̀bẹ náà gbà kúrò lọ́wọ́ darandaran ọ̀hún, dípò tí àgbẹ̀ náà fi lu ọ̀bẹ náà tako darandaran ọ̀hún. Ilé-ẹjọ́ ní ó jẹ̀bi ẹ̀sùn ṣíṣekú pani, tí ilé-ẹjọ́ sì dájọ́ yíyẹgi fún un títí tẹ̀mí ò fi bọ́ kúrò lọ́rùn rẹ̀. Ìpinnu ilé-ẹjọ́ ọ̀hún ló ti wá dá awuyewuye sílẹ̀ báyìí lórí ìdájọ́ náà. Níṣe ni àwọn èèyàn kọminú pé àgbẹ̀ ọ̀hún ló ń jà fún ẹ̀mí rẹ̀, síbẹ̀ ilé-ẹjọ́ tún fìyà jẹ ẹ́ torí ó tún dáàbò bo ara rẹ̀ láì ṣe pé òun ló kọ́kọ́ ṣèkọlù sí darandaran ọ̀hún. Jẹ́jẹ́ ní àgbẹ̀ ń ṣiṣẹ́ lóko rẹ̀ tí darandaran sì lọ́ọ́ ṣèkọlù sí. Lórí ọ̀rọ̀ náà, àwọn alátìlẹyìn fún àgbẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ìpolongo rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Ahmadu Fintiri ti ìpínlẹ̀ Adamawa tó láṣẹ láti bójú àánú wo ìdájọ́ náà. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ti ń ké gbàjarè síta fún àwọn aláṣẹ alẹ́nulọ́rọ̀ láti dá sí ọ̀rọ̀ náà. Wọ́n rọ gómìnà láti dá ẹ̀mí Jackson sí. Ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, kò tí ì sí ìdáhùn tàbí àtẹ̀jáde kankan tó tí ì jáde láti ọ́fíìsì gómìnà lórí igbe àwọn aráàlú nípa ìdájọ́ náà. Ẹ ṣé púpọ̀ fún gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wa, yóò sì dára fún yín. Ọ̀rọ̀ rèé o, ilé ẹjọ́.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀yin náà ti gbọ́ bó ṣe jẹ́? Ẹ ti gbọ́ bó ṣe lọ. Now, ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ bá wá ń sọ wípé ẹ fẹ́ defend ara yín, ẹ fẹ́ defend ara yín, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe é nítorí ọjọ́ míì. Òun ni mo ṣe mú fídíò yìí wá. Jackson fún ara ẹ̀ ló lọ pe ọlọ́pàá. Òun ló lọ sí àgọ́ ọlọ́pàá tó lọ report. Gbàrà tó dẹ̀ report ọ̀nà náà náwó gan bíi 10 years ago náà ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, wọ́n ṣẹ̀ ṣèdájọ́ ẹ̀ ní 2025 yìí pé kó lọ yẹgi fún nítorí pé ó pa Fúlàní. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ló dé tó fi ṣe ìdájọ́ bẹ́ẹ̀ yẹn? Nítorí àwa ni, nítorí wa ni, láti dúnkokò mọ́ wa, láti dẹ́rùbà wá pé àwọn Fúlàní tó ń pa wá yà lẹ́tọ̀ọ́ láti pa wọ́n o. Ìtí táwọn north, láwọn Fúlàní north tí wọ́n ń sọ fún wa nìyẹn o. Àròkọ ní o, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni o, torí wọ́n ti mọ̀ pé ní ìgbà ayé Tinubu yìí, gọ̀ǹgọ̀ á sọ, kùtùkù á wu, aláàárẹ̀ àjàgbá nǹkan gbé nǹkan anu. Wọ́n ti wò pé lásìkò Tinubu yìí ní Muslim Muslim ticket wọn yìí náà máa gba ilẹ̀ Usman Dan Fodio bàbá wọn lọ́wọ́ wa, tó dẹ̀ pé bàbá wa ló nílẹ̀. Usman Dan Fodio rìn wá ni, ó parọ́ fún wọn ní north.
Ó scam wọn ní north, ó pa gbogbo ọba north. Àwọn ló ń rule lọ́jọ́ tòní o. Wọ́n gba Ìlọrin, àwọn òun náà ní ánìmí o. Lára ọmọ tó kó wá, lára ọmọ ogun tó kó wá ló mú sí ilẹ̀ Ìlọrin o. Ká tiẹ̀ gbà pé àwọn yẹn ẹrú wa ni wọ́n jẹ́, wọ́n dẹ̀ máa ṣẹrú wa títí láéláé ni, torí Yorùbá ni gbogbo wọn ń sọ lẹ́nu. Ẹrú wa ni wọ́n jẹ́ ní Ìlọrin. So àwa la ní nǹkan wa. Tó bá tásìkò, á gba ilẹ̀ Yorùbá padà. O ṣe bóun náà fi ń jà fitafita pé Yorùbá Nation gbọ́dọ̀ wáyé. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí ìdájọ́ yẹn? Mo mọ̀ọ́mọ̀ mú fídíò yìí wá kẹ́ ẹ lè rí i ni. Ṣe rí ìdájọ́ yẹn? Àròkò ni wọ́n fi pa fún wa o, pé gbogbo ẹ̀yin tí Fúlàní ń ṣe àkọlù sí nínú oko, ẹ lẹ́tọ̀ọ́ láti gbẹ̀mí wọn, ẹ lẹ́tọ̀ọ́. Bó ti wù kó lù yín tó, bó ti wù kó gún yín lọ́bẹ tó, tẹ bá gba ọ̀bẹ lọ́wọ́ wọn ní kẹ́ ẹ sá ni. Tẹ bá dẹ̀ ń sá lòun ready láti yìnbọn lù yín látẹ̀yìn. Mo fẹ́ kẹ́ ẹ rí bí wọ́n ṣe kó wa lẹ́rú. Mo fẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire mọ̀ wípé oko ẹrú nílẹ̀ Yorùbá wà lọ́wọ́ Fúlàní. Tinubu, ẹ gbàgbé nípa Tinubu. Tinubu, ah, Tinubu ó ti lọ. Tinubu òun ṣara wa mọ́. Kò sí agbára kankan lọ́wọ́ Tinubu. Àwọn bàbá wa ti kó lẹ̀kẹ̀ sídìí Tinubu, ó ti dàjú everybody lọ́wọ́. Mo ní lọ́wọ́ tá a wà yìí, Tinubu ń lé bí ó ṣe máa di president ní 2027. Ó dẹ̀ tún ń lé ti ọmọ ẹ̀ láti rule wa ní gómìnà ní Lagos State, láti ṣe olórí. Bàbá máa rule wa, ọmọ náà tún máa ṣe kíni, á tún máa rule wa. Ó ń jà fún presidency ní 2027, ó tún ń jà fún governor fún ọmọ ọmọ ẹ̀. Ẹ̀yin kan wá jókòó, ẹ àwọn olórí burúkú kan tí mi ìfẹ́ ṣépè, ẹ má bínú, àsìkò àwẹ̀ láwẹ̀, ẹ foríjì mi. Àwọn kan tuntun ń pariwo kiri sìn ẹ à tí Tinubu bá lọ lẹ́lẹ́kejì, ó máa pín Nàìjíríà. Ṣé ẹni ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, so ọmọ ẹ̀ tó fẹ́ jẹ governor yẹn, inú Yorùbá Nation ló fẹ́ kó jẹ́, àbó fẹ́ jẹ́nu Nàìjíríà? So ẹni tó ń lépa pé òun fẹ́ di president, òun tó fẹ́ padà sórí president, orí ipò presidency yẹn ní 2027, tó dẹ̀ tún gbé ti tó tún gbé tọmọ ẹ̀ náà lọ́wọ́ pé òun náà máa di governor, ṣé ẹni yẹn ló fẹ́ pín Nàìjíríà? Ṣó ẹ mọ̀ wípé ìwọ tó tiẹ̀ gbàbọ̀dé, ó mọ̀ pé ọmọ ẹ̀ máa ṣẹrú lábẹ́ wọn ni? Nígbà tí Ṣèyí bá tó bá di governor tán, tó já tó kúrò ńbẹ̀, á wọ senate. From senate, òun náà tún máa lé president, òun náà tún fẹ́ jẹ president. Tó bá tuntun dépò president, àkọ́bí ọmọ ẹ̀ á tún fi sí Lagos State. Ẹlẹ́ẹ̀kejì báyọ̀, ọmọ márùn ló bí, ẹlẹ́ẹ̀kejì á ní kó gba Ògùn State lọ, kó lọ jẹ president, kó lọ jẹ governor bẹ́ẹ̀, torí Nàìjíríà ti worst kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin nígbà yẹn, ẹ̀yin gbà yẹn, bóyá ẹ ti bóyá ìgbẹ́ náà ìmáa máa pò pọ̀ fún yín, tó fi máa eléyìí tó fi bu agolo rice, agolo kìíní yẹn, wọ́n máa po sẹ̀mú mọ́ gàárì fún yín. Ẹ̀yin ènìyàn mi. Hello, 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 hello. Ṣé ẹ fẹ́ dá sétò ni? Ṣé ẹ fẹ́ dá sétò ni? Ó dáa, ẹ sọ̀rọ̀ torí ẹ ó yá, ẹ jẹ́ kí n tan loudspeaker.
Ṣé ẹ ti gbé mi sí ojú táyé àbí ṣe gbé mi sójú gbangba ni?
Ìyá, mo ń gbọ́ yín.
Mo ní ṣe gbé mi sí gbogbo àgbáyé ló ń gbọ́ mi.
Bẹ́ẹ̀, gbogbo àgbáyé ló ń gbọ́ yín, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Bàbá àròlé, àwọn ti tó ká jí báyìí, ó ti tó ká jí báyìí, kí gbogbo ìwọ̀nba àwa tá a bá ríra wa, àwọn tó ti jẹ ẹ̀pà, tó ti jẹ ẹ̀fọ́, tó ti jẹ kúlíkú, tó ti dúró oore, kọ́ jẹ́ ká máa wọlé tó àwọn pípọ̀ ibikíbi tó bá ti ṣẹlẹ̀ báyìí, kí gbogbo àmà káà náà máa retaliate padà ní ohun tó kàn lọ́wọ́ báyìí báyìí nìyẹn sà. Òun nípa dúró de anybody pé àwọn kan ń bọ̀, kò sẹ́nìkan tó fẹ́ ta fẹ́ dúró de lọ́rọ̀ dé. Wọn kàn ní wọlé wá just like that, kọ́kọ́ finish anybody kọ́ lè lọ bẹ́ẹ̀ just like that. Kò lè work. Ìwọ̀nba àwa tá a bá ríra wa tá a dúró lákọ níbi tó bá ti ṣẹlẹ̀, ká wọlé tì wọ́n instantly, ká retaliate ní sà. Ìtẹ̀lẹ̀ rẹ̀ kó pọ̀ nìyẹn sà.
Ẹ ṣeun.
And tẹ bá ṣètò tán, mo fẹ́ rí silently lábẹ́ aṣọ, fẹ́ rí lábẹ́ aṣọ tẹ bá ṣe tán sà.
Ó dáa, kò sí problem, á sọ̀rọ̀, á sọ̀rọ̀.
Màá pè é padà, yes sà.
All right. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, Mo ní àwọn kan tó ń pariwo sí nínú àwọn platform kan, ẹ jẹ́ ká ẹ jẹ́ níbi tí àwọn yẹn tí wọ́n tá mi ìmọ̀ bá àwọn ọmọ Yorùbá ṣé torí tọ́rọ́kọ́bọ̀ owó tó yẹ pé owó tí òun ṣòwò gidi mọ́, tó yẹ pé owó ẹ̀jẹ̀ ni tẹ́ ẹ gbà tí ò ní yó yín, tí ò ní tọ́ṣòro yín. Wọ́n tún ń gbé kiri sí ṣe pé nígbà àkọ́kọ́ gbogbo wọn ló dìde ńgbà yẹn, ọmọ wa ni o, Yorùbá ò ṣe president rí o, Ọbásanjọ́ Ìgbò ni o, Yorùbá gbọ́dọ̀ débẹ̀ o. Yorùbá ti débẹ̀ ń sìn pẹ̀lú gbogbo ìyà tí wọ́n fi jẹ everybody, everybody rí ń sìn. Ẹ wo ìpànìyàn, Tinubu ló wà ń bẹ, ọmọ Yorùbá ló wà ń bẹ o. Ó dùn mí gan pé ẹ ìyà lè máa jẹ ọmọ Yorùbá, tí Yorùbá dẹ̀ tó jẹ̀jẹ̀ pé Yorùbá ló wà ní ipò olórí adarí orílẹ̀-èdè yẹn, ìyà dẹ̀ ń jẹ Yorùbá gbà tó pé Fúlàní ló sì wà lórí oyè. Ẹ ẹ̀yin ènìyàn mi, ṣe gbọ́rú ẹ̀rí? Gbogbo ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀yin party member, gbogbo ẹ̀yin party coordinator, gbogbo yín pápátá lẹ máa jẹṣẹ́ ọwọ́ yín o. Gbogbo yín lẹ máa, Fúlàní máa dọ́dọ̀ gbogbo yín o. Gbogbo yín lẹ máa jẹṣẹ́ ọwọ́ yín, torí pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n tuntun ń campaign fún Tinubu. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn kan tún dìde nínú platform wa, ẹ ẹ ẹ nínú platform Yorùbá Nation kan tí mo wà, ẹ jẹ́ ẹ já wò lẹ́lẹ́ẹ̀kejì yìí, ẹlẹ́ẹ̀kejì tó bá wọlé, ó máa pín Nàìjíríà lẹ́ni tó ti mú ọmọ ẹ̀ dání. Àbí ẹ rí bí ọmọ Tinubu ṣe ń ṣiṣẹ́ ni? Ó ti lọ Kánò, ó ti lọ rí Gúmì, ó ti lọ rí Gúmì. Ẹ mọ ọ̀kan tọ́jọ́ sọ ni, ó ti lọ rí Gúmì. Ọmọ ẹ̀ ń ṣiṣẹ́ lódìlódì ní báyìí, tí ọmọ Tinubu ń ṣiṣẹ́ lódìlódì ni, ó ń ṣiṣẹ́ gidi ní North báyìí gidi ni, ó ń ṣiṣẹ́ gidi ní North ni, kò ṣeré. Ó rèé gidi ni. Ó ti wò pé tẹ́ máa jẹ kú eléyìí ti yín, tẹ́ máa jẹ kú rèé ayé. Ẹ lè ra mọ́tò, ẹ lè sọ pé ẹ fẹ́ kọ́lé, ẹ lè dá lọ oko fúnra yín. Tẹ́ máa jẹ kú rèé kọ́ máa ra máa pákéjì ẹ̀ sẹ́wọ̀n. Ìta tẹ́ wálé ayé yín wá gbà lélẹ́yìí ti yín. Ọmọ ẹ̀ nìyẹn o, ọmọ Tinubu nìyẹn o. Ó ń sáré election 2027. Ẹ̀yin kan wá dìde pé ẹ tí Tinubu bá ṣe ẹlẹ́ẹ̀kejì, ó máa pín Nàìjíríà. Níbo ló ti fẹ́ pín? Níbo ni Tinubu ti fẹ́ pín? Níbo ni Tinubu ti fẹ́ pín tí ọmọ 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 Tinubu sì máa rule yín? Tẹ́pẹ́ ńgbà yẹn, ilẹ̀ ẹlẹ̀ lẹ́ máa ẹ máa ṣalẹ̀ jẹ kiri ní èpo oṣù lẹ́ẹ̀ máa tẹ̀ jẹ. Ẹ̀yin àtẹlẹ́dẹ̀ àjọ máa jẹun ní lásìkò àwọn ọmọ ẹ̀, because wọ́n ti rí. Ẹ wo ń sìn ẹ bó ṣe package oúnjẹ sínú plastic, bó ṣe máa gbé fún yín náà nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ jẹ bẹ́ẹ̀ yẹn, gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ̀, bẹ́ẹ̀ ṣe gbọ́n tó bẹ́ẹ̀ lẹ́ máa gọ̀ sí, wọ́n á ti bá yín fi sí. Gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ̀, bẹ́ẹ̀ ṣe gbọ́n tó bẹ́ẹ̀ lẹ́ máa gọ̀ sí, wọ́n á ti bá yín gbọ́n sí. Ẹ̀ẹ́dẹ́lé ẹ̀dá rice sí náà, ẹ̀ ṣe ẹ̀ tún wá sí fáwọn ọmọ. Àwọn ọmọ yín tún máa wá sin àwọn ọmọ wọn pẹ̀lú nǹkan tó ti gbọ̀ sínú ẹ̀. Èmi wọ́n á ṣẹ́ sínú fìlà, wọ́n á ti rẹ́ lóró. Ẹ bá ti gbé báyìí, tẹ́ ti tù dé rí, ayé yín ti wó ni. Mo ní mi ìfẹ́ ṣépè. Wọ́n ti gba gbogbo àìsìkí ayé yín, ẹ̀ sin ìrandíran ọmọ wọn. Agbára ń bẹ ńlẹ̀ Yorùbá, agbára yẹn náà dẹ̀ ń lò fún yín. Agbára yẹn ni wọ́n lò fún yín tí wọ́n fi ń camp yín. Ìgbà tí Tinubu ń bọ̀, gbogbo wa la jọ ń dunnú. Kódà àwa tá a jẹ́ Yorùbá Nation ga ṣe, at least gbogbo nǹkan tó tiẹ̀ ti bàjẹ́ nílẹ̀ Yorùbá á tiẹ̀ tún túnṣe díẹ̀. Ìgbà Tinubu ṣó túnṣe ni àbó bàjẹ́? Ó ń bàjẹ́ sí ni. Ẹ wá wo ìpànìyàn lọ́tùn lósì, ẹ wo bí ilé ṣe ń jó, ẹ wo bí ọ̀nà ṣe ń jó. Ẹ wo ọmọ ẹ nìyẹn, ó ti gbọ́ ọmọ ẹ ti jáde láìfún sí ọmọ Tinubu ló rèé sí, bó dẹ̀ ṣe máa rèé lọ nìyẹn. Òun náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Political career tí ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn ọmọ Fúlàní náà léńjẹ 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 léńjẹ, àwọn náà ti dìde. Àwọn yẹn ló tún fẹ́ rule yín. Àwọn ọmọ Fúlàní gbogbo náà ti dìde pẹ̀lú ẹ̀. Gúnmi tí ó ti wà pẹ̀lú ẹ̀ sìn. Àwọn ọmọ Fúlàní léńjẹ léńjẹ gbogbo wọn, wọ́n ti wà pẹ̀lú Ṣèyí Tinubu. Àwọn yẹn ló tún fẹ́, àwọn yẹn ní set tó fẹ́ rule yín. Táwọn bàbá wọn bá ti lọ, set tẹ máa bọ́ sí lọ́wọ́ nìyẹn. Ẹ̀yin ènìyàn mi, ẹ rí i pé ó dàbí bàbá wa kan, ó ní ifá tí wọ́n dá lọ́dún yìí, ifá yìí ò dá o, pé àsìkò Tinubu yìí máa lágbára o, pé àsìkò Tinubu yìí, eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ o. Ṣé kò máa ṣẹlẹ̀? Ẹ̀yìn Pásítọ̀ Adébóyè dìde kátẹ̀gbà pé bàbá wa náà, ó yẹ kí bàbá náà sọ̀rọ̀ sókè.
Pásítọ̀ Adébóyè dìde, ó lóhun tóun rí nínú ní yí ẹ̀ yìí, ó lóun rí pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí á tú, bí àwọn herdsmen ṣe ń pààyàn, pé ìpànìyàn á critical ju ti tẹ́lẹ̀ lọ. Gbogbo nǹkan wọ̀nyẹn ló sọ, ó dẹ̀ ń ṣẹlẹ̀, a dẹ̀ ń rí. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà ń pariwo, gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀. Síbẹ̀síbẹ̀, ẹ̀yin kan tún ṣe ń ẹ ṣì ń gbàdúrà pé Nàìjíríà ṣì máa dáa. Ọ̀nà wo ló fẹ́ gbà dáa? Ẹ́ Fúlàní ń pa yín nínú oko, wọ́n tún tún pàrokò ránṣẹ́ láti North ń sìn pé ẹni tó defend ara ẹ̀ nínú oko, tó pa Fúlàní tí Fúlàní fẹ́ pa, wọ́n ní òfún ara ẹ̀ report ara ẹ̀, wọ́n mú látọdún 10 yẹn, wọn ò filẹ̀. Wọ́n wá ṣe ìdájọ́ ẹ̀ fún sìn pé kó ń lọ yẹgi fún torí pé ó pa Fúlàní. Ṣé ẹ ti rí i pé ayé everybody kọ́lọ́ má jẹ́ káyé everybody bàjẹ́ ní Nàìjíríà ní báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá tèmi ló kàn mí jú o. Kò sí tó Ìgbò náà ń jà fún tiẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí i pé ṣé ẹ believe pé wọ́n máa pa everybody tán báyìí? Fẹ̀ẹ̀kọ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, ọlọ́pàá kan dìde lọ́jọ́sí, ó ní anybody tí ó ní láìpẹ́, ó ní nínú oko wọ́n máa ṣọ̀nà síbẹ̀ láàrin oko yín. Eléyìí tó fi sọ kì í ṣe lójú ọ̀nà, láàrin oko wàá tún ṣe ojú ọ̀nà sí tí Fúlàní lè da màlúù ẹ̀ kọjá láàrin oko ẹ̀. Bó bá gbẹko, bó bá lóko iṣu, o gbọ́dọ̀ fi pòró ẹ̀ gbọ́dọ̀, ó gbọ́dọ̀ tóbi fún màlúù láti kọjá. Ó yàtọ̀ sójú ọ̀nà tẹ́ ẹ gbà ń wọlé o. Láàrin oko tó o pè lóko ẹni o, wọ́n ló máa ṣojú ọ̀nà sí pé wọ́n máa fi òfin sí. Bóyá tí Fúlàní míì bá padà wórí oyè, bóyá ìgbà yẹn náà máa sign contract yẹn, náà máa gbóǹtẹ̀lú pé ó yá o, ó ti bẹ̀rẹ̀, ẹ̀yin guys, a gbé contract fún yín o, ẹ lọ máa ṣe o. Gbogbo oko ilẹ̀ Yorùbá, anybody, ìbá àṣoko lábò, ìbá àṣoko oṣù, ní kó fi ojú ọ̀nà síbẹ̀ tí màálùú ti lè gbà kọjá láti jẹun tó bá wù. Ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ rí pé a ti ń gbàbó díẹ̀díẹ̀ ni? Àsìkò Tinubu lélẹ́yìí tí everybody ń pariwo tí ìpayín kékeré wà yìí o. Ẹ̀ tún wá lajú yín lẹ̀, Fúlàní á tún wá gorí oyè, á tún gorí ìjọba pẹ̀lú àròkò tí wọ́n pa sí wa yìí pé tán bá ń pa yín, ẹ̀ gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ pa wọ́n o. Kẹ́ ẹ máa rántí arákùnrin tó pa Fúlàní sóko tán ní kó lọ yẹgi fún o. Àròkò ńlá nìyẹn. So kí la wá fẹ́ ṣe? Fúlàní á máa gún ẹ ládàá, á máa ṣá ẹ níbọn, o ò ní ṣe nǹkan kan. Ní tí wọ́n sọ fún ẹ nìyẹn o. Wọ́n ní ilẹ̀ yìí, ilẹ̀ Usman Dan Fodio ni. Fúlàní ti pa gbogbo wọn tán ní north, wọ́n tún fẹ́ pa ìran wa nílẹ̀ Yorùbá. Ṣé kò yé yín ni? Ẹ get ẹ ní, ẹ get ẹ ní. Wọ́n pa 20 people èèyàn, ìyá yẹn ń gbàdúrà pé Olódùmarè á dèdè àyèdè sí wọn láàrin. Ṣé ìyẹn la fẹ́ sọ? Ìgbàgbọ́ láì ṣiṣẹ́, láì dìde, ẹ rí i pé ojú ogun ti ó ti bloody ni. Ẹ àwọn aládùúrà wọnú igbó, wọ́n ṣàdúrà fáwọn kan, wọ́n débì kan, wọn ò lè kọjá torí òróró tó gbé lọ́wọ́ ò tó ti àwọn tó ń bẹnu igbó. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, odò máa ń gbárèrè. Èmi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́, ọmọ olúmọ ìkọba lọ́la JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè máa ń pariwo. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ mà já dìde. Àwọn olórí wa ò rán wa. Senate ó ń gbóná lọ́wọ́lọ́wọ́. Natasha ti gbé wọn lọ sí ìgbìmọ̀.